Buhari ní kí n wá ṣe gbákejì o. Ó nítorí àkọ́kọ́ tó ń jáde, òun gbé fún Ọ̀kadìgbò, flamboyant, fàájì loving Catholic, pé wọn ò dìbò fóun. Ẹ̀ǹkejì, òun gbé fún another Igbo, Umezuoke, tó jẹ́ speaker, wọ́n gbà lọ́wọ́ òun, wọn ò dìbò fóun. Ó ní òun rí i pé tóun bá lọ mú Pope wá láti Rome, wọn ò ní dìbò fóun. But ìwọ Bọ́lá Tinubu, ó ní gómìnà mẹ́fà, ó tí ì lose election rí. Gbogbo nǹkan tá a dẹ̀ ń wò ní statistics ńgbà yẹn, ó fẹ́fọ̀ wa oníkàkú dìjọ rọrùn. Wọ́n ní àti ìdí ibẹ̀ yẹn kó tiẹ̀ jẹ́ ká tó ẹgbẹ́ yìí tán. Ìgbà tá a tó tán, tá a mú àwọn PDP wọlé, Sàràkí rí i pé àwọn PDP ò ní rí nǹkan kan. Tèmi bá tí Buhari bá jẹ́ president, èmi náà Muslim, tí n bá jẹ́ vice president, òun ò lè rí senate president, senate president ò tún lè jẹ́ Muslim. Mo ṣe bẹ̀rẹ̀ sí campaign màdàrú ni ẹ̀ bá ní ẹ wá, mo léèyàn tó jẹ́ Christian, màá mú un lẹ̀, ẹgbẹ́ yóò gbọ́dọ̀ fọ́, àdẹ gbọ́dọ̀ fẹ́ bí n ṣe mú ẹni tó jọmọ yín sílẹ̀ nìyẹn. Ó tọ̀rọ̀ ọbẹ̀ lẹ́gbọ́n yẹn. Orúkọ mẹ́ta náà ní kí n mú wá. Orúkọ Yẹmí Kàdóso wà number 1. Orúkọ Wálé Ẹdùn wà number 2. Yẹmí Ọ̀ṣínbàjò ó wà number 3. Mo wá ní ẹni kí n mú orúkọ mẹ́ta wá. Tí n bá mú mẹ́ta wá, mo ṣílẹ̀kùn fólè nìyẹn. Ẹ lè fi kẹrin kún, kẹ wá mú kẹrin yẹn. Ẹyọ kan ni máa fún yín, ẹyọ kan, torí èmi ni fẹ́ surrender right mi fún yín. Àwọn ulamas tó ń jẹ́ ògbóǹtagìrì àáfàá mùsùlùmí, wọ́n wá bá mi aago 2:30 sí 3 a ti parí ọ̀rọ̀ láti dá wọn lóhùn pé ok, àní ẹyọ kan sẹ́. Buhari fúnra rẹ̀ dẹ̀ fẹsẹ̀ rìn wá, olódà òun gbà kí n fẹ́ ẹyọ kan lẹ̀ bí n ṣe forúkọ Yẹmí Ọ̀ṣ.